Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F Akérèlé Extension, Sùúrùlérè, Lagos, Nàìjíríà. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tó láyé tó lọ́run. A kí ẹ̀yin ìyá wa, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò, a kí yín wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ ètò yìí. Ọ̀dẹ̀ ò dàbí èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ayé ọpẹ́ yọ. Ṣó yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ á máa yọ fún wa ni. Lórí ọmọ, lórí aya, lórí ọkọ, lórí ìdáwọ́lé wa, ayé ọpẹ́ á máa yọ ni. A jí, a gbé apá, ó ṣe é gbé, a gbé ẹsẹ̀, ó ṣe é gbé, ọpẹ́ ni fún Ọlọ́run. Ayé ọpẹ́ ni. Kò wá ní dúró síbẹ̀ o, lórí tiwa nìkan kọ́, lórí ọmọ àti lórí àwọn olólùfẹ́ wa lápapọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tí ẹ̀yin máa kọ́kọ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí, èmi ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ayé ọpẹ́ yọ. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní tí a ní ká ṣe àgbéyẹ̀wò, ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀, brọ́dà mi àti sísítà mi. Mo kí wa kú oríire wípé mo jẹ́ ọmọ kóòtù òjìrè. Mo kíra mi kú oríire pé mo jẹ́ ọmọ aládé. Mo kíra mi kú oríire wípé mo jẹ́ ọmọ ológo àìdìbàjẹ́. Mo kíra mi kú oríire wípé ọmọ tí ó mojú tó mọra. Tí ìyá bá fi ẹsẹ̀ halẹ̀ báyìí, a ti mọ nǹkan tí wọ́n sọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. But ṣé ṣùgbọ́n ṣé kò wá sí nínú ọ̀rọ̀ wa báyìí? A mọ̀ wípé kò sí bí nǹkan ṣe lè dáa tó kó má kù síbì kan. But ibi tí àwa ọmọ aládé, ọmọ kóòtù òjíire, ibi tá a wá kù sí yìí, ah, ṣé kò wá lágbára? Ó máa wá ń kọ mí lóminú lẹ́ẹ̀kọ̀ọ̀kan wípé Michael Jackson, kí ló fà á? A máa ní ojú kòkòrò ni. A máa sọ wípé aláìnítẹ́lọ́rùn ni. A máa ní kò moore Ọlọ́run ni. Bọ́rọ̀ àròkàn ló máa ń fẹkún àsùndákẹ́. Torí wípé kí ni? Tí ẹlòmíì gan bá rò ó wípé ah, tóun bá ní agbára láti yí ara òun padà wípé òun ò tiẹ̀ wá láti Áfríkà, ó ṣeé ṣe fóun. Tóun bá ní agbára láti ṣe pé òun ò tiẹ̀ wá láti ìran Yorùbá, wípé òun ready láti ṣe. Ní comment section, pẹ̀lú àwọn nǹkan tí a fẹ́ jọ gbé yẹ̀wò yìí, ṣé a lè dá wọn lẹ́bi? Pẹ̀lú kí ni mo wí? Pẹ̀lú nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò yìí, ṣé a lè dá wọn lẹ́bi? But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá Nation kó wá sáyé. Ó kù díẹ̀ ká débi tá à ń lọ, but ṣùgbọ́n a ti rí àpẹẹrẹ gbogbo àwọn nǹkan tó jẹ́ wípé tí àwọn ìyá wa gan tí ààyè ò gbà wọ́n, tán rí gẹ́gẹ́ bí nǹkan ìtìjú, tán rí gẹ́gẹ́ tí wọ́n sọ fún wọn wípé nǹkan ìtìjú ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò lọ sí ilé ìwé. Ìwọ̀nba tẹ́ṣẹ́rẹ́ tán wá, táṣẹ́rẹ́ tán wá lọ sí ilé ìwé, wọ́n ti kó ìkónilẹ́rú bá ṣe lè mú dúdú ká sọ́ di pupa, ó ti wà nínú ẹ̀kọ́ tán kọ́ wọn náà nígbà náà. Ìgbà tó jẹ́ wípé tán bá máa gbà ẹ́ sí ilé ìwé, òun láti kọ́kọ́ ṣe Wọ́n láti kọ́kọ́ ṣe ìrìbọmi fún ẹ ná, kó kọ́kọ́ máa jẹ́ orúkọ àwọn akónilẹ́rú. Brother mi àti sister mi, ó máa ń jẹ́ ìyàlẹ́nu tí ìwọ àti àwọn òyìnbó tẹ́ bá ń sọ̀rọ̀, tó bá béèrè orúkọ ẹ̀, kó wá fún ní English name. Ìwọ náà á wò wípé bó ṣe máa wò àti bó ṣe máa dá èsì yẹn padà fún ẹ, that is response. Wàá ti mọ̀ wípé ó wò wípé, how come? Àwa náà kọ́. Mo tiẹ̀ fi máa ń gún èèyàn kan lára. Tá bá ti dọ́rọ̀ sílẹ̀ bẹ́yẹn, ó ti mọ ibi tí mò ń lọ. Tí n bá sọ lọ tà ẹ̀sọ́ bọ̀, màá ní àwọn ìran tiyín náà ni àwọn náà sọ wá dà bí mo ṣe dà. Á ní kí n stop ẹ̀. Á lóun ò ṣáà pẹ̀lú. Àwọn ìran yín ni àwọn Bìrìtìkó náà lọ́ wá kó wa lẹ́rú náà, àwọn náà lọ́ sọ wá di bá ṣe wà yìí. Torí kò yẹ káwa máa ṣiṣẹ́ lábẹ́ yín. Kò yẹ ká wá ṣiṣẹ́ ní ọ̀dọ̀ Bìrìtìkó bó ṣe lè wù kó mọ. Kò yẹ kí jápa máa wá sí Bìrìtìkó, àwọn ló yẹ kán máa jápa wá sí Áfríkà. But ìgbà tó jẹ́ pé ibi tó yẹ ká fi ríran tàbí bóyá a ti fi tẹlẹ̀ ńkọ́. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan kan tí mo wá ń tẹnu mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ní òyìnbó rò pé àwọn fún wa ní, or bóyá àwọn fúnra wọn ní oore ọ̀fẹ́ wípé kí mobile phone kó exist. Tán bá mọ̀ pé bó ṣe máa rí leléyìí, wọn ò ní ṣe ìgbàláyè ẹ̀. Torí ní bóyá bí 50 years ago, 60 years ago or more than that, irú nǹkan tó ṣẹlẹ̀ ní Niger, for sure sure, ogun yẹn máa ṣẹlẹ̀. Torí díẹ̀ láràlú fẹ́ gbọ́. Àwọn tán jẹ́ olórí, àwọn náà mọ bọ́n ṣe ń ṣe communication yẹn tó ń lọ faster. Email yẹn, ṣé email ná ń lò ńgbà yẹn náà tàbí kí ná máa ń lò? Mo ti gbàgbé. Ó ní nǹkan kan tán máa ń lò láyé ìgbà náà lọ́hùn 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 lọ́hùn. Ẹ fi sí comment section. Bóyá bí 100 years ago, 200 years ago. Ayé ìsìnyí ná ń lo email, ayé tiwa yìí ná ń lo email. Títorí ẹ̀, ogun máa ti máa lọ, àwọn aráàlú kan máa gbọ́ ní pé ogun ti ń lọ. But ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe ṣẹlẹ̀. Pé kán tó wúkọ́, káwọn gan tó wúkọ́ nínú parliament wọn, ó ti bọ́ sórí ayélujára. Èyí tó wá pọ̀ nínú ẹ̀, àwa Áfríkà tí à ń ríra wa gẹ́gẹ́ bíi wípé, oh my God, ìwọ Ọlọ́run, ṣé ìwọ kọ́ ló ṣe ẹ̀dá wa ni? Ṣé o ò fẹ́ràn wa rárá rárá ni? Why tó wá dá wa sáyé? Torí òyìnbó ló kó wa lẹ́rú. Wọ́n kó wa lẹ́rú èdè, wọ́n kó wa lẹ́rú ọpọlọ, wọ́n kó wa lẹ́rú culture, wọ́n kó wa lẹ́rú everything. Àwọn ló mẹ́sìn wá fún wa. Àwọn ló sọ pé a mọ Ọlọ́run. Àwọn ló sọ pé àwọn níbi táwọn máa táwọn tá ti lè lọ sí paradise. Àwọn ló sọ wípé okay, bẹ́ẹ̀ ṣe lè máa ṣe ọrọ̀ ajé yín leléyìí. Àwọn ló sọ wípé okay, àwọn nǹkan tẹ́yin bá wà nínú ilẹ̀, ẹ jẹ́ káwa kó lọ, àwa lọ sọ́ di nǹkan míì. Àwa ń ríra wa gẹ́gẹ́ bíi wípé without them, a lè ṣe nǹkan kan. Whereas a lot, púpọ̀ nínú àwọn nǹkan tó jẹ́ wípé a ti ń ṣe kó tó di wípé òyìnbó tó dé, ìyẹn ò kí ń ṣe ọjọ́ títí òní. Now, èyí tí mo mú wá fún wa lọ́jọ́ tèmi pé kí a jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀. Báwo la ṣe dé Egypt? Báwo lèmi àti yín ọmọ Yorùbá, báwo ni a ṣe ní ìpín nínú ìran Egypt? Tó bá jẹ́ ọmọ Yorùbá, tó bá jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, kún fáyọ̀ máa yọ̀, bọ́lọ́run tóbi wípé Ọlọ́run ò ṣe. Torí nǹkan tó rí báyìí, ó yìí ń bọ̀ wá dáa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Eégún tó bá kọ́kọ́ jó, ìran ló máa wò nígbẹ̀yìn. Tó dẹ̀ jẹ́ wípé àwọn tó ń ríran náà ti ń sọ wípé Áfíríkà ṣì ń padà bọ̀ wá di olórí. Áfíríkà ṣì ń padà bọ̀ láti wá rule. Ìgbà wo ló máa jẹ́? A mọ̀. Àwọn wo ló fẹ́ bẹ̀rẹ̀? A mọ̀. Bẹ́ẹ̀ náà ni Yorùbá Nation. Báwo ló ṣe fẹ́ dúró? A mọ̀, but à ń gbìyànjú. Ìgbà wo ni? A mọ̀, but à ń gbìyànjú. Oṣù wo ni? A mọ̀, but à ń gbìyànjú. But a wá bẹ Ọlọ́run tó láyé tó lọ́run kó dé ìgbìyànjú èmi àti yín, kó dé ládé. Torí wípé tán bá múnú wa dùn ní tíntín níwọ̀nba, a ní sọ wípé àní kí ẹ jẹ́ kí a lọ. Àti wípé a ṣe àṣejù o. A ṣe àṣejù bó ṣe lè wù kó mọ, torí wípé kí ni? Ó wà nínú àkọsílẹ̀ ni. Tẹ bá lò dé ìgbà báyìí, tọ́rọ̀ yín ò bá wọ́, ọ̀rọ̀ wa ò wọ́, eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Ó yẹ ká wá pín lẹ́yìn 100 years yẹn. Táwọn kan bá wá dìde wípé àní ibi tá a ṣe dé yìí, ẹ jẹ́ kí a pín kí ìrọ̀rùn kó lè dé, torí wípé èèyàn kan ṣo péré kò lè wọkọ̀ Nàìjíríà yìí kó gúnlẹ̀ sébùté ayọ̀. But torí ẹ, ẹ̀yin tẹ́ bá wà ní One Nigeria, ẹni tá a jọ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ wà ní One Nigeria, ẹni tá a jọ jẹ́ ọmọ ìyá ó wà ní One Nigeria, èmi náà tí mo wà ní One Nigeria, mo mọ nǹkan tí mò ń sọ. Bẹ́ẹ̀ náà lẹ̀yin tẹ́ wà nínú èmi tí mo wà nínú Yorùbá Nation, mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ̀yin tẹ́ wà nínú One Nigeria ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ó yẹra wa jura wa lọ. Èmi ò lè sọ pé òpònú ni yín, ẹ̀yin náà dẹ̀ lè sọ pé òpònú lèmi náà. But nǹkan tó kọjú sí wa, tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ pé àwọn fẹ́ One Nigeria, ọ̀pọ̀lọpọ̀ wọn ń fẹ́ orúkọ, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ń fẹ́ ipò, ọ̀pọ̀lọpọ̀ wọn afẹ́ ayé, ọ̀pọ̀lọpọ̀ wọn kárí ni èmi ni mo wà ńbẹ̀. Kò ń ṣe wípé torí wípé nǹkan yẹn máa dáa, táwọn náà mọ̀ wípé agbára ò sí fún ẹni tó fẹ́ ṣe yìí, wípé nǹkan yìí ti bàjẹ́ dé góńgó. Tó bá wá di lẹ́yìn ọdún 8 yẹn, ibo la tún wá fẹ́ padà sí? Ah! Táyé bá yẹ yín, tó yẹ àwọn ọmọ yín, tẹ́yin ń rọ́wọ́ mú lọ sẹ́nu. Ẹ ro àwọn tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún. Ẹ ro àwọn tó jẹ́ pé orí íńtánẹ́ẹ̀tì ná ti ń tọrọ 10 kọ́bọ̀, ₦2. Ẹ ro àwọn tó jẹ́ pé wọ́n lọ sí school, wọn ò dẹ̀ mọ nǹkan tán fẹ́ jẹ, tán fẹ́ ṣe. Ẹ ro ìyá tó tiraka tó rán ọmọ ẹ̀ ní primary school, secondary school, university. At the end of the day, ọmọ yìí ń gbé pálí kiri odindi ọdún kan, ọdún 2, kò ríṣẹ́. Wọ́n tún pàpà mú lọ sí ilé iṣẹ́ tó tún fi lọ kọ́ṣẹ́ ni. At the end of the day, ilé iṣẹ́ tó tún fi lọ kọ́ṣẹ́ náà, ọmọ ò gbádùn ara ẹ̀. Ìyá tó rán lọ sí ilé ìwé àti ilé ìkọ́ṣẹ́, òun náà ò tún gbádùn ọmọ, torí wípé kí ni? Iná ò sí, àwọn gbé iṣẹ́ wá fún wọn, ò rí you know, àwọn ò rí, wọn ò rí nǹkan yẹn deliver, as in nígbà tán dá. Ẹ understand? At the end of the day, èyí tó yẹ kán jẹ nínú èrè ìyẹn gan ti lọ sówó petrol. Ẹ wo gbogbo wàhálà yẹn. Kí ni àǹfààní? Ṣé láti ọjọ́ tá a ti sọ wípé Nàìjíríà wà, ká má ì tí ì ronú wípé ó yẹ kí iná ti dúró, kó ti kúrò nínú nǹkan tá a tún sọ wípé a lè fi campaign, bá ṣe sọ wípé àwa giant of Africa? Títorí ẹ̀, tá bá ní ká gbé sílẹ̀, ká ṣá, ká wò ó dáadáa, ká má fi etí ìbínú gbọ́, ká dẹ̀ má fi ọkàn ìbínú, ká má fi rò ó, a máa mọ̀ wípé a sọ wípé ká pín, kò ń ṣe pé a fẹ́ pín torí pé ìwọ jẹ́ mùsùlùmí tàbí èmi jẹ́ kìrìsìtẹ́nì tàbí ìwọ jẹ́ oníṣẹ̀ṣe náà. A fẹ́ pín torí pé kí ìrọ̀rùn kó lè dé bá wa ní. Mo dẹ̀ mọ̀ pé ní agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ àmọ̀gbà tó máa jẹ́ bó ti di dandan. Ó ti di dandan, ó máa ṣẹlẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Brother mi àti sister mi, mo ní báwo la ṣe tán mọ́ Egypt? Now, ẹ máa bá mi ká lọ.
Big river Nile. It was there. But the original people of Egypt, the one who really owns Egypt, was a Yoruba man. I've said this. I am not a Yoruba man. Whereby somebody will say, "Oh, this man is giving credit to Yoruba people." Me, I give credit to where it belongs. So if it does not belong to you, don't be envy when I am speaking. Just listen and learn with a free mind and free heart. The man who went and put his village on that place that is called Egypt today, was originally called Kemi.
That is why some people have corrupted it to Kemet. So everybody wake up is going to Kemet, Kemet's village, Kemet's village, Kemet's land, Kemet's land. And that man was really a mysterious man with the powers. I'm saying this, and I will later show you where the Ewes learned their powers. It was this man who performed things of which the people don't even understand. So when the Greeks visited there, they saw a certain things that has been the man is doing that they can't apprehend, they just don't understand. So all they will say is Kemi is a very mysterious person. It's a very mysterious person. That is where they brought the word Kemi's mystery. Kemi's mystery.
Yes, chemistry.
Yes, we got chemistry from. It was Kemi's mysteries that he was performing. That the Greeks went and saw it and appreciated that that man is so really powerful. In fact, it was him that was using the one we call Afa. So anybody who is using Afa should say, I am lying that Afa does not speak Yoruba language.
Now, ṣe rí gbogbo nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, Àfá, Ifá òun náà sọ ń bẹ̀ yẹn, Ifá ló ń sọ wípé kéèyàn kan wá challenge òun wípé ṣé kò ń ṣe Ifá language, ṣé kò ń ṣe Yorùbá language ní Ifá tó fi ń sọ̀rọ̀. A dẹ̀ mọ̀ pé ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹni tó bá fẹ́ da Ifá or ṣọ́ máa ń da, bóyá wọ́n fẹ́ kí Ifá or something like that, Yorùbá ló máa fi kì í. Torí ẹ̀ ló jẹ́ pé àwọn òyìnbó tán wá, wọn ò ní choice, you have no choice. O kàn ní láti kó kàn jẹ́ pé nǹkan tó wá kọ́ yẹn, Yorùbá yẹn nìkan ló fẹ́ mọ̀, but o ò lè gbé English kó ló fẹ́ fi kí Ifá. Now, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Afa speaks Yoruba language.
It's true.
Before
The highest Afa is Afanago. I'm not into this, so I won't talk about it.
You see, Me, I will tell you and tell you the truth.
Anagofa.
You see?
From Yoruba. It's Nigeria.
From Yoruba. You see? So Kemi was the one who was performing all these things, and the Yoruba, his people were learning from him. So later on, the Ewes also went there. It was then that the dynasty, after that, Baba Kemi has died. Then the Ewes also took power and became pharaohs there. So through the Kemi's activities, the Ewes also learned the Afa tradition from the Yoruba people, the Yoruba man. I'm telling you the truth. Me, I don't lie. And I don't beg anybody to believe me. Whether you believe it or not, you will come to see it one day. You see? So, after that, then these people who have been ruling at Mesopotamia, which are the Akans, the drought hit them over there. So they were moving along to get where they can get water and food. That is where they came to reach the land of Kemi. Then they used their language in begging them that, Mesrɛ mo, momma yɛn baabi ntena, mesrɛ mo. And that was what was corrupted to Mizrim.
Mizrim.
You see, it was corrupted to Mizrim. You see, so now after they have been given a place, they were also very skillful in designing, in creating many, many things. So when they also took over the dynastic power, they started their inventions, the Akans. They started their inventions, which they were practicing in Mesopotamia. They started it there, building the pyramids, making a lot of things to happen.
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, tán bá wá ń sọ wípé kò síbi tí ẹni tó jẹ́ ìran wa, tó jẹ́ aṣíwájú tiwa, wípé Ọ̀rúnmìlà, wípé kò síbi tí ẹsẹ̀ ò bá, tí Ọlọ́run fún alágbára yẹn láti jẹ́ kó dé nínú ilé ayé.
A máa máa sọ wípé, "Ah, báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Báwo ló ṣe rí bẹ́ẹ̀?" Tí ò tún wá ń ṣe òun nìkan náà. But kí ni mo fẹ́ sọ ńbẹ̀ ni wípé, brother mi àti sister mi, àlóyìnbó tó ṣe fóònù sẹ́ẹ̀, mo mọ̀ pé àwọn náà máa máa mọ̀ nínú ọkàn ara wọn wípé, ah, fóònù táwọn ṣe yìí, ṣé kò wá tú nǹkan lẹ̀ báyìí? Ju gbogbo ẹ̀ lọ, kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sí ìpolówó.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F, Akérèlé Extension, Sùúrùlérè, Lagos, Nàìjíríà. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 7897958 178.
Mo kí wa pé a káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin tí ẹ bá ti share ètò yìí, ẹ try, ẹ bá wa gbìyànjú láti pín kó débi tó yẹ kó dé. Ẹ má jẹ́ kó jẹ́ àwa nìkan náà la máa já máa wò ó. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tí like ẹ̀, kẹ́ tó kúrò ńbẹ̀, ẹ try láti like ẹ̀. Ẹ tẹ like lọ́wọ́ òkè. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ bá ti subscribe, ẹ bá wa subscribe. Now, God bless you. Ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook pẹ̀lú wa náà, ẹ bá wa, ẹ follow wa lórí Facebook, ẹ dẹ̀ bá wa share náà. One love. Ó yẹ kínú wa máa dùn, kí ayọ̀ wa máa kún ni wípé a jọ́mọ Yorùbá, a jọ́mọ aládé. But mo mọ̀ wípé ó máa ṣẹlẹ̀ ní ọjọ́ kan sẹ́ẹ̀. A ní àwọn òyìnbó, àwọn ò sin Ọlọ́run, but nǹkan tí àwọn ń tún nǹkan Ọlọ́run ṣe, àwọn dẹ̀ ń ṣe ìpalẹ̀mọ́ fún àwọn ìran wọn tó ń bọ̀ ní ọjọ́ iwájú, the next generation. But àwa dúdú ńkọ́? But àwa kan náà ti wá dìde wípé náà kò gbọdọ̀ máa rí báyìí. Àwọn ancestors tiwa táwa ń sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn náà, àwọn kan náà á máa sọ̀rọ̀ nípa titi wa. Torí ẹ̀ náà làwa náà ṣe dúró wípé òjò ní wá, a béèyàn kan ṣọ̀tá, but a mọ nǹkan tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ wípé Yorùbá nation ó yẹ kó dúró, ó dẹ̀ máa dúró, ó ti wá dúró ní agbára lọ́wọ́ Ọlọ́run. Torí a ti rí àpẹẹrẹ, a dẹ̀ ti rí, àwa ti rí àrídánilójú wípé Yorùbá nation ti wá sí ìmúṣẹ ní agbára lọ́wọ́ Ọlọ́run, bó máa ṣe rí nìyẹn. Náà nǹkan tí mo wá fẹ́ béèrè nínú ọ̀rọ̀, ṣẹ́yìn náà ti gbọ́ irú ìtàn yìí? Ṣé ti gbọ́ rí? Ìtàn tó sọ yìí, ṣé irọ́ wà ńbẹ̀? Èmi máa wá lọ gbé proof wá fún yín wípé tí ò sí irọ́ ńbẹ̀ rárá. Ẹ ṣe cup of tea and cup of coffee, kẹ́ fẹ̀yìntì, kẹ́ máa bá mi ká lọ. Èmi máa lọ gbé proof wá fún yín pé kò sí irọ́ nínú ẹ̀. Bó ṣe sọ yẹn gangan ló ṣe rí. But ṣẹ́yìn wá bá pàdé nínú history? Ṣẹ́ bá pàdé nínú fíìmù kankan? Ṣẹ́ bá pàdé? Ṣẹ́ bá orúkọ Yorùbá tán sọ yẹn, chemistry? By the time tóyìnbó bá máa spell ẹ̀, ó máa fi wá dàrú. Ẹ ní mọ̀ wípé Kẹ́mi náà sọ di chemistry. Ní ìgbà yẹn, wọ́n lọ́mọdé tí ò bá tó máa bá àrọ́bá bá. Àrọ́bá ní bàbá ìtàn. Brother mi àti sister mi, ìyá mi àti bàbá mi, kò ní sú wa, kò ní rẹ̀ wá, kò dẹ̀ ní bàjẹ́ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tó wà lórí òtítọ́, tó dúró, tí ò ṣe torí owó, tí ò ṣe torí pé ká kọ́ mọ̀ ẹ́, tí ò ṣe torí pé ipò, ah, in short, ìbànújẹ́ ó kéré ó tóbi, ò ní nípìn nínú ẹ̀ o. Wọn ò ní gbókùú ọmọ káró èèyàn bẹ́yẹn, wọn ò ní gbókùú ọmọ ká yín mọ́lé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe tọkàntọkàn, taratara, torí ọjọ́ iwájú, torí àwọn ìran tó ń bọ̀, kí gbogbo irú ìyà tí àwọn ìran tá a wà nínú ẹ̀ yìí tán jẹ kó lè dáwọ́ dúró. Ẹ rí bá ti ṣe, ẹ rọ́nà gbégbà. Ẹ ní kú kẹ́ tó kú o, ẹ dẹ̀ ní kú láéláé. Torí tẹ́ bá kú láéláé, àrọ́mọ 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 àrọ́mọdọ́mọ yín ó máa jẹ nínú oore náà ni. Mo ní ibo ni orúkọ wa wà nínú history ilẹ̀ Egypt? Ẹ ṣáà gbọ́ pyramid. Tá a bá tọwọ́ bọ ọ̀rọ̀ pyramid lọ, a máa rí wípé àwa náà la jẹ́ni tó ṣe é. Now, ẹni tó bá mọ̀ nípa ẹ̀, ẹ bá mi máa fi comment sílẹ̀.
Ẹ mọ̀ pé mi ò kì í máa ń fojú di comment. Àtẹ̀yìn tẹ̀ ń kí mi náà, mo kí yín o wípé a kò bójú ọjọ́ ṣe rí, kò ní sú wa, kò ní rẹ̀ wá ní agbára lọ́wọ́ Ọlọ́run. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Proof tí mo ní yẹn, ẹ jẹ́ kí n gbé wá, tó bá jọra wọn, tí ò bá jọra wọn, torí wípé àwọn òyìnbó nǹkan ẹyin adìyẹ, ok, kíní kan ò mọ̀ pé èèyàn ò mọ̀ pé ìdí ń ro adìyẹ. Ṣé bọ́ yìí máa ń pa nìyẹn? Ẹ mọ̀ pé adìyẹ, a lè bọ́ 10 papọ̀ ká jẹ bọ́, àmọ́ pé àwọn adìyẹ tán yẹn pé ara tiẹ̀ ń ro wọ́n, àwa máa ń kó jẹ bó ṣe wù wọ́n ni. Bẹ́ẹ̀ náà ni àwọn òyìnbó yìí náà, bọ́n ṣe ń kó gbogbo nǹkan tó yẹ káwa fi ṣe ìdàgbàsókè. Àwọn ò tiẹ̀, àwọn rí wa ò bọ̀ hàn kí ẹ̀ wípé ṣé ó tiẹ̀ affect, ṣé ó tiẹ̀ bá wa níbi kankan? No, nothing. Ẹ̀rí tí mo wá fẹ́ gbé wá fún yín sìn ni wípé, oh my God, now ẹ jẹ́ ká lọ síbẹ̀. Let's go there.
Ṣùngbọ́ nílùú Òkèrè níjẹ̀bú-Òde, níbi tí àwọn Mùsùlùmí ń pè ní Bílíkísù, táwọn Kìrìsìtẹ́nì ń pè ní Queen Sheba. Níbẹ̀ ni mo mú arábìnrin kan wá láti wá ṣe.
Ẹ lè má gbọ́ dáadáa, but máa ṣàlàyé. Ẹ jẹ́ kó délẹ̀, torí wípé short video ni. Ẹni tó lọ síbẹ̀ yẹn, òun ló ṣe fídíò yẹn, but ẹ jẹ́ kí a máa wò lọ. It's not pé bóyá látọ̀dọ̀ tèmi, but fídíò tán, short video tán ṣe yẹn, bó ṣe rí òun ló fà á.
Ṣe ìwúre gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ fún tó ń yọ ayé wọn lẹ́nu. Bàbá wọn ló kó fásọnù tí ìṣòro dé bá ayé wọn. Ẹ wo nǹkan tí àwọn ìjọba sọ orílẹ̀-èdè Yorùbá di. Ẹ wo igbó bó ṣe pọ̀ lọ. Ǹjẹ́ wọ́n lè ṣe báyìí ṣe Kaaba àti Jerusalem? Ẹ wo. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé wọ́n ti gbówó fún wọn ní ayé àwọn ìjọba kan. Ní ayé Gbénga Daniel tí wọ́n mọ̀ bó ṣe ṣe owó náà. Abẹ́ẹ̀rí. Máṣíìnì tá fi lè wọ bẹ̀rẹ̀ torí mọ́tò ò dẹ̀ lè wọ bẹ̀, ọ̀nà ibẹ̀ yẹn ò ṣe dáadáa. Arábìnrin tí mo mú wá rè. Arákùnrin yìí bá wa ń bẹ̀ ní tó lóun náà wá ṣe prayer. Ọlọ́run ló mọ nǹkan tó bá òun náà dé bẹ̀. Níbẹ̀ la wà yìí o. Obìnrin ò lè wọlé. Inú gangan ní Bílíkísù, ní Ṣùngbọ́ wà tó ń pè ní Bílíkísù àbí Queen Sheba. Inú ló wà. Ìta tóbìnrin lè dúró sí rè. Ibẹ̀ náà ni ó ti ń ṣe ìwúre yìí. Èmi Evangelist Olúwaníṣọlá, ọmọ ìríjú Olódùmarè. Èmi ni mò ń sọ̀rọ̀ tí mo sì ń fi fídíò yìí hàn fún gbogbo aráyé láti mọ ìyà àti òṣì tí ẹ̀sìn àjèjì ti kó wa sí ní orílẹ̀-èdè Nàìjíríà àti lórílẹ̀-èdè Yorùbá. Èmi leléyìí o, gbogbo ayé rí mi pé kò ṣe pé irọ́, èmi rè o, ọmọ ìríjú Olódùmarè, èmi rè o, mo kí gbogbo ilé o. Ẹ wo, inú igbó ni, inú igbó. Tí ẹ bá gbọ́ ìtàn arábìnrin yìí tí a pè ní Ṣùngbọ́, a mọ̀ pé ó ju nǹkan tí wọ́n lọ ń ṣe ní Kaaba lọ. Àfi kí Ọlọ́run bá wa Yorùbá ṣe ni. Á dára fún wa. Ẹ ṣé púpọ̀. Mo fẹ́ kí àwọn ènìyàn kan sọ̀rọ̀ lé o. Arábìnrin náà ti ṣetán báyìí.
Now, a kí brother wa tí wọ́n ṣe ìgbìyànjú láti ṣe irú fídíò níwọ̀nba yìí. A kí yín. Tó bá jẹ́ wípé ẹ ṣalábàápàdé ètò yìí, a kí yín lọ́pọ̀lọpọ̀ wípé ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Lára àwọn oore tá a rí náà nìyẹn nínú Yorùbá Nation, wípé àwọn nǹkan wa tó sọnù nínú àṣà wa, nínú ìṣe, ó ti ń padà bọ̀. Mo dẹ̀ mọ̀ wípé ní agbára lọ́wọ́ Ọlọ́run, ẹṣin tó kọ́kọ́ sáré, ṣóun ló gba ẹṣin tó kọ́kọ́ sáré, ṣóun ló gba first? Ẹni tó kọ́kọ́ ṣe kinní kan, ìran ló máa wò nígbẹ̀yìn. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ẹni tó kọ́kọ́ ṣe kinní kan, ìran ló máa wò nígbẹ̀yìn. Now, ẹ wo ìtàn yìí. Ìgbà tí màá gbọ́ ìtàn yìí, bóyá bíi 2 years ago, tí ó ti lé ní 2 years, torí mo mọ onítọ̀hún. Mo rí tattoos yẹn lórí fóònù. Ṣe mọ̀ pé tó bá pe wá, téèyàn bá pè é lórí WhatsApp, wàá rí picture tó bá wà níbẹ̀. Mo wá wí pé, à, ta ni, kí ni nǹkan tó wà lórí kíní WhatsApp yìí. Wọ́n wá sọ pé à wípé ṣé mi ò mọ story yẹn ni? Mo ní story wo nìyẹn? Wá ní à wípé Ìjẹ̀bú ló wà, wípé Queen Sheba, wípé Balikis, wípé ìtàn ẹ̀ wà ní inú Quran àti Bible. Mo wá ní ẹ́, mo ní mi ò mọ̀ o, àmọ́ ní mi ò tí ì come across ìtàn. Wọ́n wá ní à wípé bó ṣe wọ́n ṣáà brief mi a little bit ṣá, wípé burial ground tí wọ́n sin ín sí, wípé ewé ó máa ń mọ́ ní gbogbo ìgbà ni, wípé ewé ò kì máa, nǹkan kan ò kì máa ń jábọ́ lé lórí, pé ó máa ń mọ́ bí ìgbà tán gbà lójoojúmọ́ ni. A kàn sọ́ lọ bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ lọ. That was more than 2 years ago. Eléyìí tí mo wá rí àìpẹ́ yìí ni mo rí fídíò eléyìí, ṣó ti yé yín, wá mú mi rántí. Mo tún wá ṣe alábàápàdé níbi tán ti lọ ṣe interview fún wọn nínú ọ̀dọ̀ Balikis. Kí lèmi wá fẹ́ lò ńbẹ̀ ni wípé, ah, títóbi fún ìwọ Ọlọ́run, títóbi fún ìwọ Ọlọ́run. Tí òyìnbó bá rí culture wa, inú wọn máa ń dùn. Tó bá lọ sí party pẹ̀lú òyìnbó, tó lọ sí dinner pẹ̀lú wọn, kó kàn múra Áfíríkà ìmúra, wọ́n máa máa gbé ẹ yẹ̀wò ní, wọ́n máa máa wo ẹni tó máa máa, "Oh my God, I love this, I like this, I get it." Mo rántí bóyá bíi a year plus ní tí ọmọ mi kan ṣe graduation ní London bẹ́ẹ̀ náà, ìgbà tó parí psychologist professional kìíní ẹ̀ tó ń ṣe, tó lọ fún school ẹ̀, tá lọ ṣe, a lọ ṣe pé wẹ̀ Ọlọ́run ṣeun, ẹ kàwé, ẹ pass, ẹ dẹ̀ ẹ dúró gba certificate, ìwé ẹ̀rí. Kí ni mo fẹ́ lò ńbẹ̀ ni wípé ìmúra tí mo mú ní ọjọ́ yẹn, ẹni tí ò èèyàn mélòó ló mọ̀ mí rí, àwọn ẹbí mi tá jọ wà ńbẹ̀, bóyá a máa tó bíi 12 ọmọ ọ̀rẹ́, gbogbo wa tá wà ńbẹ̀, ká ṣáà ní bóyá bíi 12 or 15 ṣá, extended family náà tá jọ wà ńbẹ̀. Kí ni mo wá fẹ́ sọ fún yín ńbẹ̀ ni wípé àwọn òyìnbó ń wò mí, wọ́n, "Wow, I love this, oh this," because mo lo it's not gèlè, it's like wọ́n ṣe ní in form of gèlè or fìlà. Mo ti ṣe program yellow báyìí ni, ó wá ní bíi ìyẹ́, ó wá ní bí ìyẹ́, wọ́n ṣe ìyẹ́ sí báyìí tó wà ní gbogbo kinní ẹ̀. Wọ́n máa ó dàbí wọ́n lò ó ní kinní fíìmù Eddie Murphy, Back to America, wọ́n lò or something like that. Lady kan lò nínú fíìmù yẹn, but èmi ni mo ṣáà sọ nǹkan tí mo fẹ́ tán fi bá mi ṣe ní Naija, torí ó lọ pẹ̀lú aṣọ tí mo fẹ́ lò lọ́jọ́ náà ṣá. Ẹ má jẹ́ kẹ́jọ́ mi pọ̀. Bọ́n ṣe ń gbé yẹ̀wò ìyẹn, òyìnbó máa gbé nǹkan tiwa yẹ̀wò, but àwa refuse láti lo nǹkan tóyìnbó máa gbé yẹ̀wò. A refuse láti ṣe culture wa torí pé àwọn ẹ̀sìn kan sọ wípé culture wa láti ṣe, ó ti ní ẹbọ nínú. A refuse láti ṣe àṣà wa, láti ẹ̀ ti sọ èdè wa, wọ́n nítorí pé ẹbọ wà ńbẹ̀. Wípé kán sọ wípé wọ́n ń lo ohùn, kán lo ohùn, wọ́n ní tínú bá ń rùnyàn, wọ́n lè lo ohùn kán kínú yẹn, kán dẹ̀ kínú yẹn kó dẹ̀ lọlẹ̀. Wọ́n ná lè pe ohùn, kán pè é sórí, orí ń fọ́yàn, kán ṣe sínú omi. Kí ló fi yàtọ̀ sí pé a ṣe prayer, a ṣe sínú omi? But gbogbo yẹn, àwọn ẹ̀sìn tó mú wá fún wa, wọ́n jẹ́ ká mọ̀ wípé ẹbọ ni. Tó dẹ̀ jẹ́ pé irú nǹkan tóyìnbó fẹ́ rí nìyẹn, táwọn gan ti rí, tí àwọn ìran ìran wọn ti rí, torí wọ́n fi dàrú wípé no, alágbára làwọn eléyìí. Ìgbà tó ń sọ wípé nǹkan èṣù làwa gbé sọ́wọ́, àwọn làwọn gbé nǹkan tó wá da sọ́wọ́. Why tó jẹ́ pé àwọn ló ń ba nǹkan tiwa jẹ́? Why tó jẹ́ pé àwa la gba ìran àwọn òyìnbó lálejò? Why tó jẹ́ pé gbà tán dé, a pa gbogbo wọn tán? Why tó jẹ́ pé àwọn làwọn ń pa wá? Why tó jẹ́ pé àwọn làwọn ń fìyà jẹ wá? Ta ló wá gbé nǹkan gidi sọ́wọ́? Ta wá ní ìránṣẹ́ Ọlọ́run? Ta wá ní olùbẹ̀rù Ọlọ́run? Mò ń challenge anybody tó bá lè sọ fún mi wípé àwọn oníṣẹ̀ṣe ó wá ṣe ìwàásù fóun ní inú ilé ẹ̀ tàbí ní school, tàbí ó wá sọ fún ẹ wípé tó ò bá ṣe, o ò ní rí ọ̀run wọ̀. That means àwọn náà gbé religion tó wà okay sọ́wọ́.
Àwọn ló gbé nǹkan tó wà òkè, àwọn náà gbé sọ́wọ́. Àwọn ò ní nǹkan kan táwọn fẹ́ fi fún yín ní tán fẹ́ fi fún yín ní ṣùgbọ́n tó ò bá ṣe báyìí, ṣùgbọ́n tó ò bá ṣe báyìí. Tó bá jẹ́ pé gbogbo ṣùgbọ́n yẹn wà ńbẹ̀ ni, wọn ò ní gba àlejò láyè bó ṣe lè wù kó mọ. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ, má fi etí ìlara tàbí ìbínú, má fi etí ẹ̀ gbọ́. Fi etí tó máa gbọ́, tó máa digest ẹ̀ or tó máa ronú sí i lénìí tàbí lọ́jọ́ míì, òun ni kó o wò ó sí. Ẹ wo irú nǹkan tí a show yìí, wọ́n ló wà nínú Bible nígbà Solomon. Ẹni tó bá ka Bible, ẹni tó bá ka Quran, wípé ẹyẹ Sulaiman ó lọ kákàkiri, ó wá lọ bá Sulaiman wípé ṣé ìwọ rò pé o lágbára ni? Òun fò lọ síbì kan ńsìn, tó bá rí àga tí onítọ̀hún yẹn tó fi ń jókòó, wọ́n wá lọ ránṣẹ́ sí i wípé kán lọ pe Balikis wá. Ó lórúkọ tó ń jẹ́ ṣùwọ́n, kò ń ṣe ṣùgbọ́n, but mi ò mọ bí Yorùbá yẹn bọ́n ṣe pe Yorùbá yẹn, because mo ti bá ẹni tó jẹ́ ọmọ nínú àwọn ìran yìí, mo ti bá wọn sọ̀rọ̀. Mo bá wọn sọ̀rọ̀, àwọn náà sọ history yẹn náà, àwọn náà sọ fún mi náà. Mo get number wọn, mo gbé èèyàn dìde. Ìgbà tó máa jẹ́ gan, Ìjẹ̀bú Òde níbẹ̀ wà. Ẹni tí mo gbé dìde, within only 20 minutes àlọ àtàbọ̀ sí ilé òun bóun máa débẹ̀. Within 30 minutes ó dẹ̀ débẹ̀, ó lọ get phone number nítorí yẹn, get ẹ̀ fún mi. Kódà gan, bọ́rọ̀ Nàìjíríà bó ṣe rí, mo ní ẹni tí mo rí lórí TV yẹn wípé mo mọ̀ ọ́ o, mo mọ ojú yẹn o, wípé because ọ̀rọ̀ Nàìjíríà ò lè. Ìgbà tó dẹ̀ débẹ̀, wọ́n ṣe video call sí mi láti lè jẹ́ kí n mo dẹ̀ rí amúlẹ́ni tí mo rí náà lélẹ̀. Kí ni mo fẹ́ sọ ńbẹ̀ ni wípé ìtàn ìran tí èmi àti yín tó wà nínú Bible, tó wà nínú Quran, ibo ni orúkọ wa wà? Àwọn lè detect wípé àga tán fi gold ṣe ó wà ní ibì kan, but wọn ò lè detect orúkọ ìlú yẹn láti fi sínú Bible àti Quran. Bàbá mi àti ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, ìyẹn tún wá lọ o, ìyẹn tún wá lọ. Ara proof tí mo ní màá múlẹ̀ leléyìí ní ara ti Egypt, torí nǹkan tó mú wọn tí eléyìí fi exist nínú Quran àti Bible. Ṣé ẹ mọ̀ wípé ó wà nínú Bible wípé ó wá láti Africa, but ó ti wá ó padà? Lóòótọ́ lóòótọ́, nǹkan tán describe everything bó ṣe rí náà nìyẹn. Tẹ bá dé ibi ìtẹ́, tẹ bá wo fídíò yẹn, mo ní short video yẹn náà lọ́wọ́, but kò ń ṣèní. Bí mo ṣe ga tó, ó ga tó, ó ga tó, ó ga tó mi méjì, bí kíní burial ground yẹn bó ṣe gùn sí. Ṣé ẹ mọ̀ pé nígbà yẹn náà lọ́hùn náà làwọn èèyàn máa ń ga gan, but wọ́n tún wá ga tó tún wá jẹ́ àràmàdà èèyàn, because half ẹsẹ̀, gbogbo ibi téèyàn lẹ́sẹ̀ sí yẹn, wọ́n ní tẹṣin ní tiẹ̀, láti orúnkún sẹ̀ wá sókè ló fi jẹ́ ènìyàn. Ṣó yé yín ńsìn? Tó fi jẹ́ ènìyàn. Now, kí ni mo fẹ́ wá fàyọ fún yín? Ṣé ní Egypt ńsìnyí tí a fi rí chemistry Kẹ́mi tó fi tẹ ibì kan dó ńbẹ̀, tán tún wá fi sọ ìtàn débi wípé pyramid, ẹ understand ńsìnyí? Báwo la ṣe máa tún wá sọ eléyìí? Kí ni ẹ wá fi lérò wípé eléyìí náà, ìgbà tí ìyẹn tí ò ti sí nínú ìtàn Egypt, because ìtàn Egypt wà nínú ìtàn Quran. Ó yẹ kí ìtàn irú ẹni dúdú tó wá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó fi wá jẹ́ wípé wọ́n tún ti wá ní, wọ́n máa ti wá ní bíi town bẹ́ẹ̀ ńsìnyí, tí ò fi wá wọ̀n, tó wá fi wá jẹ́ pé kò wọ̀n nínú ìwé kọ̀ọ̀kan. Ẹ tún wá wo ti Queen Sheba yìí. Ẹ̀yin ẹ lọ Google Queen Sheba bẹ́ ṣe wà ńbẹ̀ yẹn, ẹ lọ wò ó lórí internet. Ìjẹ̀bú ní ara Ìjẹ̀bú Òde òun ni ó ti lọ. Kí ná fi máa ń rìn ní ìgbà yẹn? Ìrìn táwa fẹ́ rìn fún 8 hours, àwọn máa fi 5 minutes, wọ́n máa fi rìn pẹ̀lú agbára látọ̀dọ̀ Ọlọ́run. Ìyẹn lọ́ máa ń sọ wípé egbé gbé wọn, bóyá wọ́n tún máa ń pè é lórúkọ míì, bóyá egbé or yeah, egbé àfẹ́ẹ̀rí, no, òun kọ́ làfẹ́ẹ̀rí, egbé Egbé ná ń lò ńgbà yẹn tí àwa fi ń lo helicopter, plane and so on and so forth nísìnyí. Egbé ni àwọn ń lò. That means flight ti wà láyé ìgbà yẹn gan. Kò ń ṣègbà tá a wà yìí gan ni flight ti ń exist, but flight táwọn ń lò ńgbà yẹn ó lójú. Irú àwọn egbé tó jẹ́ pé tán máa ní èèyàn kan máa wà, ó máa ní káwọn bíi mẹ́jọ kan so mọ́ òun, tán dẹ̀ máa jọ wá, tán máa jọ land síbì kan náà. Oh my day! Ah! Aláwa ni ẹyin ojú Elédùmarè, àwa lẹyin ojú Ọlọ́run, but gbogbo nǹkan ti bẹ pẹ̀lú ètò Ọlọ́run. Gbogbo nǹkan ti bẹ pẹ̀lú ètò láti ọ̀dọ̀ Ọlọ́run. Brother mi àti sister mi, ẹ wo irú eléyìí ní ìgbà tó padà sí ibi tó ti lọ. Wọ́n tún lù ú ní jìbìtì o, wọ́n lù ú ní jìbìtì o. Ìgbà tó lọ bá Suleiman, tó máa kúrò ńbẹ̀, tó máa wá kúrò ńbẹ̀, wọ́n ní tó bá máa délé, ó máa bá àga. Ìgbà tó délé, wọ́n ní kò bá àga. Ìgbà tó délé, gbogbo àwọn ẹbí ará tó fi sílẹ̀, àwọn ẹranko búburú wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n tún ti wá sún síwájú. Ó dẹ̀ fi ọkọ sílẹ̀ ńgbà náà. Bí ìgbà téèyàn fọkọ sílẹ̀ pé òun fẹ́ travel, kódà gan ní ọkọ ẹ̀ gan, nǹkan kan ló ṣe ọkọ ẹ̀, bóyá ó wá di omi nínú ìlú yẹn náà ni o, nínú ìlú yẹn náà ni o, nínú ìlú yẹn náà ni. Kí ni gbogbo nǹkan tí mo wá ń sọ látẹ̀ẹ̀kan yìí? Ẹ wá wo environment ibi bíbáyìí bó ṣe rí, ìtàn tó wà nínú Bible, tó wà nínú Quran. Àwọn olóṣèlú yìí, wọ́n dẹ̀ mọ̀ sí i. Ah, títóbi fún Ọlọ́run. Ìyẹn ni mo fi gba ọ̀rọ̀ Michael ọ̀rọ̀ Tyson, no, not Tyson, Michael Jackson, yeah, Michael Jackson, tí mo fi gbọ̀rọ̀ Michael Jackson wọlé. Téèyàn bá ń rírú eléyìí, ẹlòmíì tí ò bá lè stand ẹ̀, kò tiẹ̀ ń ṣerú ayé tá a wà, inú máa bí pé kí ni mi fẹ́ sọ nǹkan tó fẹ́ jábọ́ lẹ́nu, kí ni gbogbo irú àwọn nǹkan báyìí, kí ni gbogbo irú nǹkan báyìí, báwo láfíríkà, báwo ni ìran wa ṣe rí báyìí? Òun ò tiẹ̀ ní nǹkan kan láti ẹ̀ ti fẹ́ ṣe pẹ̀lú wọn ni. Òun ò tiẹ̀ fẹ́ jẹ́ kó pàdé òun kan tiẹ̀ róhun kankan bíi pé òun tiẹ̀ wá láti Áfíríkà. Ìyẹn ni ti àwọn olóṣèlú tí mo fẹ́ sọ. Àwa ní eléyìí lọ́wọ́. Mo lè gbé máà yẹn wá, màá gbé wọn wá fún interview. Ẹni tó ní kọ́kọ́rọ́ ọbẹ̀, tó ní kọ́kọ́rọ́ ọbẹ̀ lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo program yìí, ẹ fi comment sílẹ̀. Bí comment yẹn bá ṣe pọ̀ sí wípé kí n gbé wá, kí n gbé wá sórí program, ká jọ fi ọ̀rọ̀ wọ́rọ̀ ní ẹnu ẹ̀. Kẹ́ wá gbọ́ nǹkan tí àwọn government, àwọn governor wa ọmọ Yorùbá tó mọ̀ ní, because báwo ni wọ́n ṣe fẹ́ gbárùkù ti irú nǹkan báyìí? Èmi mo ṣẹ̀ṣẹ̀ níwèé kán mú àwọn èèyàn lọ síbẹ̀. Èmi á pa àwọn èèyàn bíi méjì mẹ́ta kan kúnra, kán lọ ro gbogbo oko bẹ̀. Tourist center ló yẹ kó jẹ́. À ń lọ sí igbá, à ń lọ sí kòkò bàbá ìṣasùn, à lọ ń bẹ Ọlọ́run. Ṣebí tá a bá lọ síbì kan náà, ìbá máa dárúkọ àwọn òjíṣẹ́ wọn bẹ̀ pé Ọlọ́run wọlá òjíṣẹ́ ìgbàdúrà wa. Ṣáwa mọ nǹkan tó òjíṣẹ́ yẹn ṣe ni? Òjíṣẹ́ tiwa, gbogbo nǹkan tiwa kò dáa ni. À ń sọ pé kò dáa, kò dẹ̀ ń ṣẹjọ́ wa, but ojú ti là ń sìn. Ojú ti là, kò sẹ́bọ, kò sí ọ̀bọ nídànrè. But tí àwọn olóṣèlú tán bá tún bíbà yìí ṣe, brother mi àti sister mi, ìyá mi àti bàbá mi, báwo ná ṣe fẹ́ máa rí owó gbà lọ́wọ́ ìjọba? Báwo ni ìjọba ṣe fẹ́ máa ya bíi 20 million, 50 million sọ́tọ̀ wípé kán fi rán wọn lọ sí Hajj ní ọdọọdún? Because tán bá ya 50 million sọ́tọ̀, ó lè jẹ́ 15 million làwọn máa lò nínú ẹ̀, 35 wà lọ́wọ́ wọn. Ṣé ẹni tó wà níjẹ̀bú-Òde náà fẹ́ wọ́n máa náà fẹ́ rán wá síbí báyìí? Ṣé mọ̀ pé wọ́n lè rówó mú ńbẹ̀? Ẹni tó wà lóńdó gan tó bá fẹ́ wá síbí báyìí, pátápátá tó bá mú 20,000 sọ́wọ́, bóyá torí pé ó fẹ́ sun hotel. Ìyẹn tó bá jẹ́ pé ìlú dáa o. Tí ìlú bá dáa, tó bá fẹ́ wá lọ́jọ́ 2, wípé òun kàn fẹ́ wá wo bí environment bó ṣe rí, history tó wà nínú Bible, tó wà nínú Quran, jẹ́ kémi náà wá síbẹ̀ láti wá wo nǹkan tó wà ńbẹ̀. Kí ló ná wọn láti má ṣe shopping mall, shopping center, kán ṣe gbogbo ẹ̀ kó gún regede, ibi tí burial ground ẹ̀ yẹn wà yẹn, kán ṣe é kó dùn ún wò fún àwọn èrò ìta tán máa wá, tán máa wá wò ó? Wọ́n láwọn òyìnbó ń wá bẹ̀, àwọn Arab náà ń wá bẹ̀.
Àwọn èèyàn ń wá síbẹ̀, kódà gan léèyàn, àwọn èèyàn kọ̀ọ̀kan máa ń wá síbẹ̀ ní ọdọọdún làwọn máa ń wá. Wọ́n ní kàkà táwọn máa fi lọ sí Jerusalem tàbí lọ sí àjò, ó better fáwọn táwọn ti mọ eléyìí, ó better fáwọn káwọn máa wá síbẹ̀ yìí. Brother mi àti sister mi, mo fẹ́ rí comment yín. Ẹ bá fẹ́, màá ti máa wo comment, máa rí comment tó pọ̀ dáadáa, yá màá invite àjọṣe program àti ẹ̀ lè ṣe live gan pàápàá. Náà brother mi àti sister mi, ẹ wo àwọn ìjọba wa, wọ́n wá fún wọn lówó because ibẹ̀ yẹn, ẹ mọ aláǹtakùn, òun ló takùn sí gbogbo ibi tán sin orí ẹ̀ sí. Gbogbo ẹni ewé tó bá wá ń bọ̀, orí orí kinní yẹn òun ló máa wà. Ó takùn sí gbogbo orí ẹ̀ ni. Àwọn idiot yìí, sorry to say that, wọ́n wá ní kán já kúrò. Nǹkan tó jẹ́ wípé tó bá jóyìnbó ni, ó máa preserve ẹ̀ sílẹ̀, ó máa wà ńbẹ̀ títí aláyé aláyé ni, because nǹkan yẹn ló fi ń sọ wípé ó wà genuinely, ló fi wà wípé pure pure genuine something ni. Nǹkan tó ti wà, ẹ wá ní kán lọ. Tẹ bá wá rí worst thing tán ṣe, páànù tán fi síbẹ̀ bóyá ló tó 50 tán kàn fi bo orí ẹ̀. But ẹ máa wá rí traces kan ní ọwọ́ ẹ̀yìn. Kò yé yín sí wípé kinní yẹn ṣe wà or bóyá ó tún padà bọ̀, but still yet tí bá ṣe ń sọ̀rọ̀ lọ lé ọjọ́ tèmi títí dèní lẹ́yìn tá à ń sọ̀rọ̀, tán bá show fídíò orí burial ground yẹn fún yín, ẹ máa rò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbálẹ̀ ibẹ̀ tán ni. Wọ́n ní bó ṣe máa ń rí lójoojúmọ́ nìyẹn, kò ń sí ìdọ̀tí ńbẹ̀. But ẹ máa wá rí traces bí àwọn tó máa ń lo àwọn kinní ìgbálẹ̀ kan báyìí tó máa ń dàbí, okay, bóyá bí àwọn bí koríko tán bá dì papọ̀, kán wé wọn papọ̀, kán kàn fẹ́ fi gbálẹ̀. Ṣé mọ̀ wípé bí sign tó máa wà ní orí kinní yẹn, ó máa yàtọ̀ sí ìgbálẹ̀, something like that. Bó ṣe máa ń rí ní ojoojúmọ́, every blessed day, bó ṣe máa ń rí nìyẹn. Àwa ní nǹkan tó tó yẹn lọ́wọ́, ìjọba ò dẹ̀ dúró kán dúró tówó máa fi wọlé sínú àpò. Ah, short, ṣá ṣẹ̀yàn ni? Ṣéèyàn ló ṣẹ̀ wá ni? Báwo lọ̀rọ̀ wa, báwo ló ṣe rí báyìí? Báwo la ṣe bára wa níbi tá a bára wa yìí? But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo nǹkan lórí ọpẹ́ ni, torí pé kí ni, 20 years ago eléyìí ò ṣẹlẹ̀, 10 years ago eléyìí ò ṣẹlẹ̀. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, aláàtì ìdè Yorùbá Nation sẹ́ bá tún ti débẹ̀, because gbogbo àwọn nǹkan tó yẹ pé a ṣẹ̀ṣẹ̀ máa wá máa struggle fún, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa mú, bá bá ti rí 50% ẹ̀ máa ṣe láti ìsinyìí lọ, ara àjàlẹ̀ yín wà díẹ̀ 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 náà ni àdébi tá a lọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹni òkè ní wà ń ṣẹni ilẹ̀, ó di èèwọ̀ láéláé. Àwọn kan tún ti wá pa history pé Ọlọ́run nìkan ló sọ pé ó wà nínú Bible àti Quran nìkan. Bọ́n ò sọ ibi tó ti wá o. Tẹ́ bá rí gbogbo àwọn ìtàn tó ń sọ nínú Bible àti Quran, wọ́n sọ ibi tó ti wá. Ibi tó ti wá dárúkọ ìtàn yín, ìtàn Áfíríkà, ìtàn Nàìjíríà tàbí ìtàn Yorùbá, ẹ point ẹ̀ jáde. Ìyẹn la fi mọ̀ wípé ẹrú ni wá, ìyẹn la fi mọ̀ wípé a ó yẹ ká máa wora wa bí ìgbà tó jẹ́ pé Ọlọ́run ò fẹ́ràn wa ni, pé ó ṣe jẹ́ òjíṣẹ́ ìlú bòmíì ni àwa ń sáré lé. That means to say, because òjíṣẹ́ táwa bìlì táwa tó tọ́lọ́run fún àwa, a tàpá sí i, a ní wọ́n jẹ́ ká tàpá sí i. Mo dẹ̀ mọ̀ pé torí ẹ̀ la ṣe wà lójú kan. Until ìgbà tí àwa náà bá ń sọ wípé gbogbo àwọn òjíṣẹ́ tó ti wá tó ní ayé dùn fún wa ká máa bọ̀, kọ́lọ́run jẹ́ kán sùn dáadáa, kọ́lọ́run kó ṣe àforíjì fún wọn. Mo mọ̀ pé by the time táwa náà bá bẹ̀rẹ̀ sí ní gbarú àdúrà yìí, yàtọ̀ sírú èyí tó jẹ́ pé ọ̀nà ibòmíì la fi irú àdúrà yẹn ránṣẹ́ sí lójoojúmọ́. Tán bá kó èèyàn 10 sílẹ̀ nínú gbogbo àwọn tó ń fi àdúrà yẹn ránṣẹ́ sílùú ibòmíì, méjì nínú wọn ló ṣoríire, mẹ́jọ tó kù gbogbo bá ṣe wà la ṣe wà, bá ṣe wà òun la ṣe wà, ojú kan báyìí la dúró sí. Tá bá tiẹ̀ dúró sójú kan, ò bá tún wá dáa. Ó bàjẹ́ sí ni, ó ń bàjẹ́ sí ni, ó ń bàjẹ́ sí ni, ó ń bàjẹ́ sí ni. Okay, kí wá ní èrè? Kí wọ́n máa béèrè lọ́wọ́ yẹn pé kí làbọ̀ ìlú òyìnbó, kí ló wá mú bọ̀? Àtọjọ́ tó ti lọ, aṣọ tó wọ̀ lọ gan, o ò pààrọ̀ ẹ̀.
Bàtà tó mú lọ láti bí 15 years, òun ló ìwà lẹ́sẹ̀ yìí. Irun tó ṣe lọ, kí ló wá, kí làwà, kí wá làbọ̀ lóyìnbó ẹ̀? Kí làbọ̀ lóyìnbó tiwa? Gbogbo ẹ̀sìn tá a gbà, kí ni àbọ̀ ẹ̀? Kí ló fi ṣe rere nínú ìgbésí ayé wa? Ibo ló ti ṣe rere nínú ìgbésí ayé mi àti yín? Olówó kan nínú òtòṣì mi, kinní kan ń gángan òtòṣì. Ẹlòmíì bímọ 30, bíi mẹ́ta ló ṣoríire nínú wọn. Gbogbo àwọn tó kù, wọ́n kàn wọ́n struggle ni, wọ́n struggle lólé ayé ni, wọ́n struggle ni. Bíi mẹ́ta tó wá ṣoríire yẹn, àwọn náà máa kó gbogbo problem gbogbo àwọn bíi 20 something tó kù yẹn náà máa kó lé lórí. Ṣé gbogbo wọn wá ń ṣe nǹkan kan náà? Ká má ṣe nǹkan kan, ká má wá ṣe ẹ̀sìn kankan bá ká respect àwọn ancestors wa. Ká bí àwọn òyìnbó ṣe ń ṣe, òyìnbó ò ṣe ẹ̀sìn kankan, but òyìnbó sì mọ̀ wípé àwọn ní ancestors tán dẹ̀ máa ń ní àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé ọdọọdún náà máa ń gather papọ̀ ní ìjọba náà máa ń ṣe ayẹyẹ fún wọn. Kó jẹ́ yẹn lásán gan là ń ṣe gan, bóyá Ọlọ́run gan máa lè yọ́nú sí wa, bóyá Ọlọ́run gan máa rí wípé a ti dààmú tó, a ti wá padà wá, a ti wá padà realize mistake wa. Ẹ mọyì àdúrà tá ti fi ránṣẹ́ sí Israel láàárọ̀ ọjọ́ títí èní. Ẹ mọyì àdúrà tá ti fi ránṣẹ́ sí ìlú, àwọn ìlú Egypt, ìlú Arab, ìlú gbogbo ẹ̀. A tún rántí débi àwọn followers àwọn òjíṣẹ́. Àwọn ẹlòmíín like followers òjíṣẹ́ ju òjíṣẹ́ yẹn gangan lọ. Brother mi àti sister mi, nǹkan ń bẹ, nǹkan ń bẹ, nǹkan ń bẹ. Mo dúpẹ́ wípé Ọlọ́run dá mi ní Yorùbá. Mo dúpẹ́ pé Ọlọ́run dá mi lọ́mọ káàárọ̀ oòjíire. Mo dúpẹ́ pé Ọlọ́run dá mi ní ọmọ aládé. Mo mọ̀ wípé ní agbára lọ́wọ́ Ọlọ́run, nǹkan máa padà sípò. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sín pẹ̀lú òkú ẹ̀. Ẹ wo irú nǹkan báyìí, kán má ì tí ì sọ débi tó jẹ́ wípé òyìnbó máa máa wá, tí gbogbo ọ̀nà ibẹ̀ yẹn tó máa dáa, tó máa wà okay, tíná máa wà. Oye tán bá ń rí nínú bíbáyìí ní ọdọọdún, ó tó ṣe iná, ó tó ṣe títì. Ẹ rí kò títì tó débẹ̀ kò wà okay. Ẹ wo gbogbo bó ṣe bó gbogbo ẹ̀. Wọ́n níjọba kan ti gbọ́n tí wọ́n ti ní kán túnbẹ̀ ṣe, bóyá bíi 2, bóyá bíi 4, 5 years ago. Àwọn ti gbowó, wọn kàn ti wá kó páànù bíi 50 síbẹ̀, wọ́n ti fi wọ́n dẹ̀ ti lọ ní tiwọn. Ẹ̀yin ènìyàn, ẹ̀yin ọmọlúwàbí, ẹ wòran, ẹ wo ilé ayé, ẹ wo ibi tá a bá lé ayé dé, ẹ wo ibi táwọn ìjọba wa, ẹ wo ibi tó ń bá wa dé. I'm pretty sure pé tó bá jẹ́ àwọn north, àwọn northern, àwọn náà ní eléyìí lọ́wọ́, á ti jà fitafita báwo làwọn ṣe fẹ́ sọ di nǹkan tó máa sọ́dà. But àwa, because àwa la ní gbogbo irú àwọn nǹkan báyìí tó pọ̀ jù, àwa la ní àwọn nǹkan báyìí tó pọ̀ jù. Àwọn òyìnbó dẹ̀ sì ní irú nǹkan báyìí títí dọ̀la ọlọ́la. Ṣẹ wọ Vatican City rí? Mò ń béèrè ní question mark. Ìwọ tó bá wọ̀ rí, fi sínú question mark, fi sínú question section kìíní ń bẹ̀. Tó bá lọ sínú Vatican, mo ti lọ sí Vatican dáadáa ni mo ṣe ń béèrè question yẹn. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni pé gbogbo irú àwọn nǹkan báyìí ló wà nínú Vatican City ní Rome. Nígbà tí mo jẹ́ Kristẹni, mo ti lọ sí Vatican. Tó bá wọnú ibẹ̀, wàá rí gbogbo àwọn historical, gbogbo ibi tán sin àwọn èèyàn sí, gbogbo ibi tán sin bóyá Solomon, bóyá kinní kan kinní kan, wàá rí wọn báyìí bọ́n tó jẹ́ wàá rí tí gbogbo everything tó wà ńbẹ̀ tán kọ, tán kọ orúkọ, ìgbà wo ló ń ṣe síbẹ̀, ìgbà wo ló, wàá rí tí ò ń ṣe ẹyọkan, tí ò ń ṣe méjì, tí ò ń ṣe mẹ́ta, tí ò ń ṣe mẹ́rin, kò ń ṣe òkèlè wà first floor. Ṣùgbọ́n pé tó bá bọ́ta nínú Vatican, ẹ̀yìn yẹn ìlú nìyẹn, ìlú tó ń jẹ́ Vatican gangan gangan nìyẹn. But Vatican, ibi tó jẹ́ pé ẹ máa ń rí nínú TV tán ti máa ń ṣèsìn ní every Sunday yẹn, or tí Pope tó bá fẹ́ sọ̀rọ̀, ibi tẹ́ máa tó òkè níbẹ̀ yẹn, ìsàlẹ̀ yẹn, ìsàlẹ̀ first floor, kó wá wo àwọn tó ń sin pẹ̀lú gold, àwọn gold tán kó wá láti Africa nìyẹn. Gbogbo nǹkan, comment section ni ẹ fi síbẹ̀. Ìwọ tó bá ti lọ sí Vatican, fi sí comment section nǹkan tí mò ń sọ ẹ̀, kó sọ fún mi bóyá irọ́ ni, bóyá òtítọ́.
Irú eléyìí, nǹkan tó yẹ kán ṣe níbẹ̀ yẹn nìyẹn, tó jẹ́ pé ibi tán bá bọ́n bá ṣe ṣe, ah, short, ah, wẹ́, mo mọ̀ wípé ìyanu ti ṣẹlẹ̀, ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀, ó dẹ̀ tún máa ṣẹlẹ̀, tó tún máa tẹ̀síwájú. Àti ìgbà bọ̀, á ti gbà, á ti gbà á. Á kí gbogbo àwọn tó ń dúró tọkàntara, kí wọn á kú oríire, tó rárá oríire náà ní gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ìgbà tán ti pariwo ọ̀rọ̀ Yorùbá Nation ṣáárí gbogbo ilé ẹni, gbogbo àwọn tó ń gbójú jáde boldly, tọkàntara tó ń gbé jáde, ta ló fà á? Kí ló fà á? Kí ló mú jáde? Kí ló mú wá sáyé? Ọ̀rọ̀ Yorùbá Nation ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú wọn Nàìjíríà náà, kí ló mú jáde? Ṣẹ́yìn tó bẹ́ẹ̀ ní 2 years ago, 3 years ago, 4 years ago, kẹ́yìn bold enough láti ṣe nǹkan tẹ́ ń ṣe, kẹ́yìn ṣe nǹkan tẹ́ ń sọ yìí? Ọ̀pọ̀lọpọ̀ tó gbójú jáde léyìí, tó ń fọwọ́, tó ń proud wípé yes, kọ́ ní nǹkan tó bá máa ṣe ni kẹ́ ṣe. Mi ò gbé fídíò yẹn wọlé pé tó bá pàdé mi lórí títì, bóyá Ramon tàbí nǹkan kan, tó bá pe òun bẹ́ẹ̀, ìjà máa wà o. Ó ti rí ìmúra òun sìn, ó ti fi yí ẹ pé oníṣẹ̀ṣe lòun. And the other guy tó wà lamẹ́ríkà, mi ò mọ̀ kí n máa sọ̀rọ̀ débẹ̀ bọ̀, máa gbé fídíò yẹn wá later. Àìmọye àtọkùnrin àtobìnrin tó ń jáde ń sìn, kí ló fà á? Kí ló fà á? A ní ẹ jẹ́ ká gbá research, ẹ jẹ́ ká ka ìwé. Ẹ mo ti ka ilé, òun nìkan ló dáa jù, mo ti ka ilé, òun nìkan ló ṣe kinní. Ṣé ìwọ tiẹ̀ ka ìmíì? Because wọ́n sọ fún wa pé má kà á ni, má sún mọ́ wọn. Nǹkan tán fi kó àwọn ìran wa jẹ náà nìyẹn. Tí ìyá ẹ bá ń ṣe nǹkan kan, má bàa débẹ̀ o, o lè fún lówó o. Whereas tiwa, orísun wa ò kọ́ àwa bẹ́ẹ̀. Ẹ̀sìn kan ló sọ wípé bí ó ṣe jẹ́ nìyẹn. Brother mi àti sister mi, mi ò ní fẹ́ gbà wá lákòókò. Tẹ bá like program yìí, tẹ bá like topic tá treat, tẹ bá like video tá ṣe àti ọ̀rọ̀ tá sọ lé lórí, ẹ má gbàgbé láti comment. Number one, tó bá mú yes, yes, ẹ bá ti rántí nǹkan tẹ fẹ́ sọ, tó bá mú yes, yes, tó bá lè jẹ́ no, no ni, kò sí problem. Ẹ má gbàgbé láti comment, ẹ má gbàgbé láti like, ẹ dẹ̀ má gbàgbé tó bá jẹ́ nígbà àkọ́kọ́ láti subscribe. Ẹ má gbàgbé láti share o. Ẹ jẹ́ ká share lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́, ẹ jẹ́ ká share lọ sọ́dọ̀ àwọn group tá a bá ní. Yorùbá Nation, no going back. Ọmọ aládé ni wá, ológo ni wá, àìwá nítorí ológo ìdìbàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ó ti dé tán, ìgbà wo ló máa jẹ́? Ó máa wọlé dé bí olè lóru ni. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àní gbèrè ìtìjú. Inú wa dùn, ọkàn wa balẹ̀. Brother mi àti sister mi, bí báyìí ni máa dúró sí lọ́jọ́ títí òní. Èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ayé ọpẹ́ yọ. Ṣé yọ lọ́dọ̀ títí yín náà? Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ó máa máa yọ ni. A ti ń rí jẹ, àní rí jẹ mọ́, kò ní jẹ́ tiwa. A ti ń rí mu, àrí mu mọ́, kò ní jẹ́ ti èmi àti yín. Ayé ti ń gbọ́ wa, àì má gbọ́ wa mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Àwa ní ṣìwé, àní ṣìsọ, àní fẹnugbó bí ọwọ́, àní tẹnugbó bí ọwọ́, a máa ṣe é ṣe fún wa. Mo wá bẹ̀ Ọlọ́run tó láyé tó lọ́run, ẹ̀ ní ṣì mí gbọ́ o. Èmi wọn náà wà ní ṣìwí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bóyá tó bá jẹ́ kùdìẹ̀kudiẹ, kò ń ṣe ti ìgbéraga, ó lè jẹnu ló gbé mi, torí ọmọ kékeré ni mí. Ọmọdé ò dẹ̀ kí ń mú ẹ̀kọ́ jẹ kó má wà lọ́wọ́ ẹ. Ẹ máa foríjì wa náà ni. Ẹ ṣé gan ni. Ọlọ́run tó láyé tó lọ́run á gbàdúrà wa, kò ní fi wá sílẹ̀. Èyí tó tún wá dùn jù báyìí lọ, a tún máa mú wá fún yín láìpẹ́. Ẹ bá wa máa wo àwọn ètò wa o. Tẹ bá ti rí, torí ẹ̀ láì ní kẹ́ bá wa subscribe, kẹ́ bá ń bá wa wo àwọn ètò wa, a lè máa gbé wọn wá lọ́lọ́kan-ò-jọ̀kan, torí inú wa máa dùn wípé àdáṣe àwọn èèyàn ń bá wa gbọ́, a jọ ń ṣe àgbéyẹ̀wò ni. Àwọn nǹkan yẹn dẹ̀ ń kárí, ó yẹ ó ń débi tó yẹ kó dé lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀ ní dáṣà ayé yín. Ẹ ṣé gan ni. God bless you. Bye for now.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F Akérèlé Extension.
Surulere, Lagos, Nigeria. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.